Ọbásanjọ́ lo ọdún 8 gbáko lórí àlééfà, láti Ìyànà Pàjà lọ sí ìlú Ọ̀tà, àrí pàtó. Gbogbo ọ̀nà lórí jàgàjàgà, ọ̀nà lẹ́yìn gan yamayama. Bàbá joyè adára níta, má sùn wọn nílé. Tábà wo dáadáa tí a dẹ̀ sọ òótọ́, lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀tà jẹ́ ẹlẹ́kejì local government tó perégedé ní Nàìjíríà. Ọ̀wọ́n èèyàn wa jẹgúdújẹra wọ́kàn wá sọ́tà wá gbowó Ọ̀tà. Tírọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan òótọ́ ṣì máa catch up.
Àwọn gómìnà wa, ọlọ́sùn ni wọ́n ṣe. Ẹ lọ wọ̀nà Kẹ́lẹ́, ẹ lọ wọ̀nà Ṣàgámù, ẹ wo tọ́gbù Ọ̀tà. Ibi náà ló ti gbowó, ibi náà ti gbowó wọn.
Dàpọ̀ Abíọ́dún fi owó Ọ̀tà kọ́ Ìjẹ̀bú. Ọ̀tà second highest industrialized local government. Yeah. See the jaga jaga, yeah. Still dey yaba yaba.
Seriki.
See the jaga jaga.
Still dey yama yama, yeah. Still dey jaga jaga.
Still dey yaba yaba.
See, every year ni wọ́n budget owó fún road. Àrí anything àfi suit àti coat. Wọ́n lẹ poster wọn kiri àdúgbò. After 4 years, wọ́n tún sọ pé ká wá vote. Ẹ̀ ń gbowó lọ́wọ́ company, ẹ̀ ń gba tax. Ọ̀nà tàyí ṣá nìkan lẹ́ ń bypass. So many bullshit fi tolerate. Ọ̀nà ti bàjẹ́ tán, ó ti di tolerate. Ẹ̀ ń fowó wa mu Bournvita. You no be your brother's keeper. Well over 200, non take for 1 litre. Àṣàyè wa ìlú la ṣìwọ̀ tán bá fi wá yáwó lọ́wọ́ yín ni a ní láti mọ̀. Àwọn ará bí tún ti bá kan bọ̀. Wọ́n already.